Àyànmọ́ mi o, kó má ṣe yí padà o. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà. Bẹ̀kún padà lẹ́kan, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún padà lẹ́kan o, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún, òòṣà òkè jọ̀wọ́ o. Má pa mí lẹ́kún o, nomi jẹ́ mi nù o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Bẹ̀kún pẹ́ dálẹ́ kan o, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún pẹ́ dálẹ́ kan, ayọ̀ ni kí n fi ká. Má pa mí.
Gbogbo àwọn tájọ ṣègbéyàwó ńgbà kan, wọ́n ti bí sùn, wọ́n ti bí wàlẹ̀. Ta lèmi wá ṣẹ̀ gan-an tó fi ìyà ọmọ bíbí jẹ mí?
Darling, calm down. Ó ṣe ẹnikẹ́ni. Sórí ilé ayé tá wà yìí, ó fọ́ nìkan. Bó ṣe wun Ọlọ́run ló ṣe ń ṣe ọlá ẹ̀. Àrà tó bá wùn ló máa ń fi àwọn èèyàn dá. Ó dá mi lójú pé àrà ire lọ́lọ́run máa fi mi àti ẹ̀ dá. Tó bá tó àsìkò tiwa, Ọlọ́run á fún wa lọ́mọ. Wà bí ọkùnrin, wà bí obìnrin. Inú ẹ̀ á dùn, ayọ̀ ẹ̀ á kún. So just calm down and stop giving yourself unnecessary headache.
Ọkọ mi, ìwọ ló mọ̀ yẹn. Kí ló fẹ́ káwọn ẹbí ẹ máa sọ? Àbí àwọn tí àjọ ṣègbéyàwó ń gbà kan náà?
Who cares? Kí ló kàn mí pẹ̀lú nǹkan táwọn èèyàn máa sọ? You know I don't listen to hearsays. Wọ́n ní pé wọ́n sọ pé wọ́n ṣe kí ni, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú èèyàn. Ìwọ ni mo fẹ́. Kí ló kàn mí pẹ̀lú ẹbí? Kí ló kàn ẹ́ pẹ̀lú? You're not living your life for people. Tó bá tó àsìkò, Ọlọ́run á dá wa náà lóhùn. Àwa kọ́ là ń ṣe ọmọ. Ipa kọ́ tí mi ò gbọ́sù tí orí ẹlẹ́gàn ló bàjẹ́. I don't care what people say. Just calm down. Ṣọ́ra àdúrà tá à ń gbà yẹn, òun náà la máa tẹra mọ́. Ṣó ti bọ́?
Ọkọ mi, tó bá ní ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀, ó dẹ̀ sọ fún mi. Eh? Please, bá mi wá solution sọ̀rọ̀ yìí. It's getting to me.
Sweetheart, calm down. Ó ṣe mí. Adìyẹ tèmi náà ń làágùn. Ìyá ẹ̀ ni ò jẹ́ mọ̀. Mo ń gbìyànjú, mo ń sapá, mo ń sa gbogbo nǹkan tó yẹ kí èmi náà ṣe, and you know that yourself.
Lọ́jọ́ tá
Babe, just calm down. Doctor sọ pé èmi àti ẹ wà 100% fine. Gbogbo àwọn test àti ṣe sọ pé èmi àti ẹ wà okay. So o ní láti calm down because o ní láti máa ronú pẹ̀lú situation. Ẹni tó ń wọ́ ọmọ ò kí ń kí, ẹni tó ń wọ́ ọmọ ò kí ń ronú. O ní láti fún ọmọ yẹn láyè láti rest kó mọ̀ pé yes, ilé ayọ̀ lòun ń bọ̀. You don't have to be crying. Me like láti máa rí any situation. You know that. Eh? You know what, darling?
Ọmọ ni yóò sìn wá o.
Àdúrà tá à ń gbà yẹn,
Lọ́jọ́ tá bá kú, ọmọ ni yóò sìn wá.
òun náà la máa tẹra mọ́.
Ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ.
Àdúrà.
Baby!
Yeah, darling. What's up?
Bye.
What's going on?
Good news.
Oh, yo, really?
Guess what?
What?
Good news.
What's in here?
Check it out.
This one that you are happy like this. Yeah. Okay. 4 weeks pregnant.
Yeah.
Pregnant.
4 weeks pregnant. As in, mo sọ fún mi. Like I was shaking. I was like, seriously? I Soon. This is amazing. I'm 4 weeks pregnant.
Lóòótọ́ ọ̀rọ̀ ìdùnnú àtayọ̀ ni.
Of course.
Àmọ́ inú mi ò dùn sí.
Why is this anything my nínú? Like, do you know how many people out there that are trying to get pregnant? Tó ń fi owó, tó ń fi ẹ̀mí wọn lé pé kán ṣáà lóyún kán lóyún.
Baby, not this time.
Mi understand. Ṣé only time téèyàn máa ń lóyún ni? Only time téèyàn yẹ kó lóyún.
Come on now, ìyàwó mi, ó dé jọ́ nítorí Ọlọ́run. Ó dé jọ́. There is more to this.
No, kò tí ì yé mi.
Do you know what? Mo fẹ́ bẹ̀ ẹ́ ni pẹ̀lú ìfẹ́ tó ní sí mi. As you claim, please, jẹ́ ká abort oyún.
I was waiting for you to say that. Tí ẹ kọ̀lá. I was waiting for you to say that. Wọ́n kí lè fi mí pè yàn? Ẹlẹ́dẹ̀. Because I don't understand. You keep killing my babies. As if bíbá pé ẹ̀ ń pẹran iléyà àbọ̀ ẹ̀ pa Christmas chicken. Mo jọ ẹlẹ́dẹ̀ ni. Am I a pig? You think it's easy for someone to get pregnant? Díẹ̀kọ́lá, ojú mi dáadáa. Sórí, mi ò tí ì rí bàbá ńlá bàbá pọ́nrípọ́nrí tó bí bàbá ńlá ìyá ńlá ìyá ẹni tó máa sọ fún èmi nínú ọlá ọmọ àpẹ̀kẹ́ pé kí n ṣẹ́ oyún inú mi. It won't work. Not again.
Sweetheart, let me, I need to.
Díẹ̀kọ́lá. What do you take me for?
Let me explain to you.
Ẹ fi kọ́kọ́rọ́ yín wò ni.
Baby, relax, let me explain to you.
Just keep quiet, please.
What is actually happening? She doesn't want to listen to me. She doesn't want to hear me out. This is best known to me. Ọ̀rọ̀ yìí kò yé mi, wọ́n understand the reason tí mo ṣe sọ pé kó lọ ṣẹ́ oyún yìí, kò tí ì yé. Èmi nìkan ló yé, báwo ni Níníọlá ṣe ń ṣe báyìí? Sweetheart, I can't afford to lose you. And I can't afford to lose me too. Babe!
Ọmọ kékeré ara kí n tún ṣẹ́ oyún eléyìí. Ah, kò lè possible. Mi ò ṣe.
Nígbà tó kọ ẹ ṣàlàyé fún mi náà, èmi náà fárígà, mo yarí mo lọ́wọ́, mo ní kí ló dé, kí ló fẹ́ fa gbogbo wọn yẹn? Àmọ́ gbà tẹ́mi gan pàápàá rántí ohun tó wà lẹ́yìn ẹ̀, mo rí wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
That is it. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ojú èjì lọ. Kí gangan ló wà lẹ́yìn ọ̀fà? Mo fẹ́ mọ ìdí ọ̀rọ̀, kí gangan nǹkan tó dé, kí gangan ló fẹ́ ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀, why you people doing all these things? Why? I'm confused. Ah.
Níníọlá, sórí ohun tó wà lẹ́yìn ẹ̀ ó pọ̀ gan. Ọkọ ẹ̀ tó ń wò yìí nílé bàbá tó bí wọn lọ́mọ, àbúrò gbọ́dọ̀ síwájú ẹ̀gbọ́n ẹ̀ bímọ sáyé. Ah, èèwọ̀ ni.
Èèwọ̀.
Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èlùbọ́ á kù jáde lẹ́nu àparò. Àwòdì á fi ọmọ adìẹ sílẹ̀, á máa gbé odindi ẹni ni. Ah, ara sán, ìjì pàápàá jà. Ẹ́ Ọlọ́run má jẹ́ fojú sunkún ẹ̀, má jẹ́ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà, má jẹ́ irógun àkúfà nínú ilé yìí. Wàhálà gidi ni.
But mummy, mummy, oyún ẹlẹ́kẹrin tí mo máa ṣẹ́ fún Díẹ̀kọ́lá lélẹ̀. Mummy, oyún ẹlẹ́kẹrin lélẹ̀ náà. Oyún ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ṣẹ́ fún nígbà tá a wà ní school. And ìgbà yẹn it was because we weren't ready. But now we are married. Why does she máa ṣẹ́ oyún? Àwọn ọmọ mi là ń pa yìí. You guys are just killing my babies, our babies.
Wo, fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà.
Ọmọ èèyàn kan lèmi náà náà. Ẹ kàn lè máa pa ọmọ mi just like that. It's not fair.
Ṣòrí jẹ́ sọ kinní kan fún ẹ. Nígbà tí eléyìí bá kú ńbẹ̀, kó tó di pé mi máa dúró, ẹ̀gbọ́n tí ẹ̀ náà àti bímọ, kò ní sí wàhálà mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ̀ pé you know I love you.
Ah, ah, ah.
Mi ì dẹ̀ fẹ́ kí fojú sunkún ẹ̀. Èèyàn gbọ́dọ̀ nírú ẹ̀ báyìí kó ní kó sọnù mọ́ òun lọ́wọ́. Ó mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́, ìmọ̀ ọmọ ni mo dẹ̀ mú ẹ.
No, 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 not again. Not again, not again.
Lẹ́yìn eléyìí kò sí nǹkan kan mọ́. Àdúrà àti gbà lórí ẹ̀gbọ́n tiẹ̀ náà.
Ojú ń tì èmi.
Mami, mami.
Má wulẹ̀ má rẹ̀ kankan. Má màá mi kankan. Èmi ni mo mọ ohun tí mò ń sọ. Wò ó Dásọ́lá, mo fẹ́ rọ́mọ ọmọ mi o. Gbogbo àwọn tẹ́jọ ṣègbéyàwó, èyí tó ti bí méjì, tó ti bí mẹ́ta, mẹ́rin, ó ti wà. Kí ló dé? Ah!
Mami, àwa náà ń gbìyànjú o. A kò jókòó lásán o. Bá ṣe ń gbàdúrà là ń lọ sí hospital tá à ń check ara wa. Oúnjẹ tá à ń jẹ, fruits, gbogbo ẹ̀ là ń ṣe pé kí ọ̀rọ̀ ọmọ yìí kó lè níyànjú. Recently gan, gbogbo àwọn test tá a ṣe lọ́rọ̀ ń show pé èmi àti ìyàwó mi wà 100% okay. Pé ká ní sùúrù, ká wojú Ọlọ́run, Ọlọ́run á dá wa lóhùn lásìkò tó tó àti àsìkò tó yẹ. So ẹ ṣe sùúrù fún wa, màmí. Àdúrà lẹ kí n máa fi ràn wá lọ́wọ́ náà.
Mo ń gbàdúrà o. Ẹ̀yin ni kẹ́ jẹ́ kádùúrà mi gbà o. Ṣé o mọ̀ pé ó di oyún mẹ́rin tíyàwó àbúrò ẹ̀ ti ṣẹ́ nítorí tiẹ̀?
But màmí, kò wùn èmi náà o. Kò wùn wá ká má ti bímọ. Ọlọ́run ló ń ṣọmọ náà. Tó bá tó àsìkò, Ọlọ́run á ṣe tiwa fún wa. Ọlọ́run á ṣe tiwa fún wa. Mo understand nǹkan tó ń ṣẹlẹ̀, àmọ́ kò wùn èmi náà náà. A ti test àrípa wà okay, nǹkan kan ò ṣe wá. Màmí, ẹ ní sùúrù fún wa.
Ẹ mọ̀ pé sùúrù náà tó bá pọ̀ jù náà, ó máa ń mọ́kàn ṣàárẹ̀ ni. Wo Dásọ́lá, kì í ṣe pé mo fi ń yọ̀ ẹ́ o, àbí mò ń bú ẹ bóyá àgàn ni ẹ́ o. Ṣùgbọ́n èmi náà mọ ohun tí mò ń sọ. Ó yẹ kọ́rọ̀ mi náà kó yé ìwọ náà gẹ́gẹ́ bí obìnrin. Ó yẹ kọ́rọ̀ mi ti yé ẹ. Tá a bá rí òkúta méjì, a lè rí inú èkùrọ́. Ẹ́ Fọlájọmí, ìwọ náà mọ̀ wípé tí ò bá bímọ, àbúrò ẹ̀ ò gbọ́dọ̀ bímọ síwájú ẹ̀. Ó mọ ìwọ̀ tó wà ń bẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ náà, mo mọ ohun tí mò ń jà fún. Ọ̀rọ̀ ara mi yéra mi. Ẹ́ kí ló dé?
Màmí, mo mọ̀. Gbogbo ẹ̀ ló yé mi. Torí ẹ̀ náà ni a ṣe ń wojú Ọlọ́run. Inú ẹ̀ máa bá wa gbàdúrà. Kọ́lọ́run tètè gbàdúrà kó dá wa lóhùn. Káwa náà rọ́mọ gbẹ́jọ́.
Mo
It's okay, darling.
wo Dásọ́lá, ọ̀rẹ́ kún kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. Abẹ́tà kẹ́yìn méjèèjì kẹ́ wọlé lójú mi báyìí. Bóyá tí n bá jókòó báyìí, Ọlọ́run á gbàdúrà mi o.
Ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ o, ọmọ Èdùmàrè jẹ́ n rọ́mọ rán níṣẹ́. Ọmọ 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 o, jẹ́ n rọ́mọ rán níṣẹ́ ní tèmi o. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi o. Yeah. Ọdọọdún ló ń so mẹ́ra kò fó ọmọ.
Dasola, stop.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bàbá mi.
Stop. Why are you doing this to yourself?
Ọdọọdún ló ń so mẹ́ra kò fó ọmọ.
You know I hate to see you like this. Má fi ẹkún ṣera ẹ léṣe. Ọlọ́run ló ń ṣọmọ. Ṣé gbogbo nǹkan lé ayé ló ní àsìkò títí ẹ̀? Tó bá tó àsìkò títí wa, Ọlọ́run á ṣe ọmọ fún wa. Stop doing this to yourself.
Ìgbà wo gan-an lásìkò wa fẹ́ tó? Wo Fọlájọmí, má jẹ́ kọ́rọ̀ mi máa dá wàhálà lẹ̀ láàárín wa àtàwọn ẹbí ẹ̀. Let me just go. Ó ti sú mi. I'm tired. Tired.
Wait. Where did that come from? Where did that come from? Ó fẹ́ máa lọ. Lọ síbò.
Fọlájọmí, wo jẹ́ kí n máa lọ. Ẹni tá a fẹ́ nílùú ni mí tó tún dárin. Ta ló fẹ́ bá mi gbé?
Dasola, look at me. Just look at me. Ariwo ọjà lásán nìyẹn. Èmi ọjà tó ń ná ni kó máa wò. Dasola, I love you so much and you know this. A máa bímọ. Tó bá tó àsìkò fún wa láti bímọ, a máa bímọ. Yourself, please stop doing this.
Ìgbà wo? When?
Babe, what happened? Why are you not sleeping?
Dear Kola, but kí ló dé? Like, why? Kí ló tó ṣe sọ gbogbo àwọn kinní fún mi kí mi àti ẹ̀ tó go deep into our relationship? For all the years we dated, gbogbo time that we were in school, you never told me anything. The only thing I remembered was just that tí bá ti lóyún báyìí, ó máa sọ pé ká abort ẹ̀. Èmi dẹ̀ ti believe pé àtọ́ ipa our school ni. Títí tó fi fẹ́ mi títí ní school tó tún fi gbé mi sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Sweetheart,
Díẹ̀kọ́lá. Ha.
you know I don't want to see you crying. I hate seeing you crying.
Don't just tell me to stop saying that again. You're killing my babies. Is it fun to you? What do you feel when you do that?
Babe, I'll do something about it.
Díẹ̀kọ́lá, you are lying. Ó ń parọ́ fún mi ni. Ó ń parọ́ fún mi ni now. Ẹ sọ pé lọ àbí kí lẹ pé ẹbí yín ni àbí mi ò mọ̀ kọ́ tẹ́ pé èèwọ̀ ilé yín àbí I don't know what it's called. Ó mọ̀ pé ò lè change it. You can do anything about it. You're just lying to me. You will keep killing my babies.
Baby, it's
No, it's okay. Kò tiẹ̀ sí problem. Ṣùgbọ́n láti ṣe mi màmá ti ṣe ara ẹ̀, mo ò ní dúró dìgbà tí wà táwọn family ẹ̀ tẹ́ máa sọ mí dápẹ́rẹ́ àìtàṣe tẹ́ máa bá ayé mi jẹ́ síbí báyìí. Don't touch me! Má fọwọ́ kàn mí. Kó tó ó mọ bọ́lọ̀ ṣe dá ẹ o, ó tún ti dé nìyẹn, ó mọ bọ́lọ̀ ṣe dá ẹ o. Any small thing báyìí, ó máa doyún ni. At the end of the day, ó máa ní kí n lọ ṣe. So don't even start already, okay?
Màámi, àtìgbà tí Níníọlá ti ṣẹ́ oyún tó ṣẹ́gbẹ̀ yẹn ni kò tí wà òkè nínú ilé. Níṣe ló máa máa ronú, ló máa máa sunkún káàkiri ilé, á máa ká gógó nínú ilé ni. Ẹ màámi, ẹ wo, èmi ò bá ní ká wá nǹkan ṣe sí gbogbo ogun ìdílé tẹ́tẹ́tẹ́ ní tẹ́ ń pè lóró yìí. Èmi ò bá ní ká wá nǹkan ṣe sí o, torí èmi ò lè ti torí ìfẹ́ tí mo ní sí ẹbí mi kí n wá fi ba ọmọ ọlọ́mọ, kí n fi ba ayé ẹ̀jẹ̀, kí n fi ba ìgbésí ayé ẹ̀jẹ̀. Mami, this is getting too much.
Díẹ̀kọ́lá, tí wọ́n bá ní bàbá yín ni mo máa ń tẹ̀lé. Èmi ò máa fẹ́ kábúrú ṣẹlẹ̀ sínú ìdílé mi mà ní. Mo máa mọ ohun tí mò ń ṣe. Díẹ̀kọ́lá, jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀.
Kí ni ẹ, màámi?
Àbúrò mélòó ló mọ̀mọ́ bàbá ẹ̀?
Màámi, daddy mi ò lábúrò kankan yàtọ̀ sí gbogbo àwọn ẹ̀gbọ́n wọn tí mo mọ̀ ẹ́.
Ó lábúrò. Bàbá yín ní ọmọ ìyá. Bẹ́ẹ̀ yìí ṣe jẹ́ méjì lọ́wọ́ mi, làwọn náà jẹ́ méjì lọ́wọ́ àwọn tó bí wọn.
Ẹ níbo làwọn wá wà?
Ṣé bí àìlè dúró de orò ìdílé wọn náà lòun náà ṣe. Tó takú tó lòun ò lè dúró, ó he ìyàwó ẹ̀ lọ́wọ́ bó ṣe sá lọ nìyẹn. Àwọn méjèèjì wọ́n bímọ. Wọ́n ṣe bímọ tó àkúfà lọ̀rọ̀ wọn padà já sí o. Bẹ́ẹ̀ ni, àbúrò bàbá yín kú, ìyàwó kú, ọmọ pàápàá kú. Òun lè bàbá yín ò ṣe lábúrò láyé mọ́. Ìyẹn ni mi ò fẹ́ kó ṣẹlẹ̀ sí ìdílé mi o. Ẹ̀rù ń bà mí o, àyà mi ń já. Ẹ ṣáà jẹ́ ká fi sùúrù ṣe é. Ẹ já tẹ̀lé o orò ìdílé àwọn ẹni tó bí yín o. Mo mọ̀ pé mo ti kọ́ lubẹ̀, mo ti kọ́ lubẹ̀ náà, gbogbo ẹ̀ dẹ̀ ti gba sùúrù báyìí o. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run má jẹ́ rógun àkúfà o.
Ó ga o, ó ga o, ìdílé yìí, man, how I wish. Ah! It's a big issue, but mami, síbẹ̀síbẹ̀ náà, Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní wípé tí apá ò bá ṣe ṣan, èèyàn máa ń ká lórí ni. Tí ò bá dẹ̀ ṣe ká lórí, èèyàn máa gé dànù ni. Èmi ò bá ní kí ẹ̀gbọ́n mi bóyá ká kó lọ fẹ́ ìyàwó mi.
So, ibì kan náà ni wà tí màmí kọrí sí. Nǹkan kan náà lẹ́jọ́ ń rò.
Èmi ò bá ní wípé.
Wípé kíni? Wípé kíni? Do whatever you like.
Are you serious?
Mm-hmm.
Ah. Kò bá má jẹ́ yẹn. Kò bá má jẹ́ yẹn lẹ máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde lẹ́nu. So you can say that from your mouth. Ah ah. Èèyàn máa burú o. Èèyàn máa burú, ọmọ èèyàn máa le o. Ẹ̀yin wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé gbogbo nǹkan táyé bá ti sọ̀yàn dà báyìí lọ́ máa fi gúnyán tó bá dọ̀la. I don't expect this from you.
Ṣé èmi lọ́lọ́run tó ń ṣe ọmọ? Èmi lọ́lọ́run tó ń ṣe ọmọ. Now you're blaming me.
Is this what you're gonna tell me?
What am I supposed to tell you? I'm set to go.
Baby.
Yes, darling.
Má bínú jàre. Mo sáré dájọ́ mi lójú lọ́hùn ni, wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Dájúdájú, bàbá lọmọ wọn.
Kí wá ní ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ẹ̀, ó fẹ́ mọ̀. Kí ni jọ mí lójú kékeré tèmi ṣe tó níwàlẹ̀ pọ̀ jù?
Ẹ jọ̀ọ́ o, ṣé máa máa gbé lọ síbi iṣẹ́?
Ìwọ gbọ́n wọn mi wá kó fọjá sí kó bí àmì nípọn lọ bí iṣẹ́.
Ó dàbọ̀ jàre.
Ẹ wá ń bí kí ni ìtumọ̀ ó dàbọ̀ jàre? Ṣé ìwọ ò mọ̀ wípé tí baálé ilé bá ń lọ bí iṣẹ́, ìyáálé ilé máa pè jókòó, á ṣàdúrà fún, á sọ fún wípé èní á sùn ẹ́ síre, á sùn ẹ́ sówó, á sùn ẹ́ sáyọ̀.
Ok, ọkọ mi o. Bó ṣe ń lọlé ni o, wàá máa bá rí pàdé lọ́nà.
Àmín.
Èní á sùn ẹ́ sówó, á sùn ẹ́ sáyọ̀, á sùn ẹ́ síre, àlàáfíà.
Àmín. Ẹ́ ọmọ mi kọ́ ló ń kí ẹ.
Bàbá ọlọ́mọ, ẹ jẹ́ kí n lọ dáná.
Come back. Kiss kiss.
Bye.
Mo mọ̀ kí bíbá ló wà. So mo tají nísìnyí, mo wo ẹ̀gbẹ́ mi ni mi ò rí ẹ. Ó sùn ni.
Oorun. Mi ò sùn. Mo ní kí n dúró síbí kí n máa bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ni. Kó má fi mi sílẹ̀ fún ìyà jẹ.
Why are you talking like this? Darling, why are you talking like this? Eh? Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Díẹ̀kọ́lá, ọ̀rọ̀ mi ò ká ẹ lára o. Like, these things are not getting to you. You don't even feel bothered. Like,
But why are you talking like this? Eh? Kí ló tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Tí ò bá get to me, ta ló tún fẹ́ get to?
Like, seriously?
Yes, tí mi ò bá bother, ta ló tún fẹ́ bother?
Why am I talking like this? Díẹ̀kọ́lá, ẹ̀gbọ́n ẹ̀. Now, wọ́n ti lóyún. Wọ́n ti bímọ. But look at me. I can't even get pregnant, not to talk of having a baby.
Baby, come on. Come on. See, ṣorí
You don't even understand it.
àsìkò ní gbogbo nǹkan.
Ṣorí àsìkò tó bá tó àti tó bá yẹ lọ́lọ́run máa fún wa lọ́mọ títí wa. Lágbára Ọlọ́run. Ó kì í ṣàgàn. Dandan dẹ̀ ni kó bímọ títí ẹ náà nínú ilé mi dẹ̀ ni.
Àmín, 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 but
So please, don't say anything again. Don't say anything again. Let's go to the room. Please. Thank you, darling. Stop crying now, okay? Everything is going to be alright. You know I love you.
I love you too.
It's alright. It's okay. It's okay. It's okay. Let's go.
Nínú ẹ̀rọ pẹ̀lú aya mi, ó ní nǹkan ẹ̀wá ni
Ẹ kúrò. Ẹ jẹ́ kí n lọ bá yín get soft drink kẹ́tẹ̀ kọ́kọ́ fi step down.
ọ̀rọ̀ tí mo bá wà òṣìṣẹ́ ọ̀rọ̀ sọ́ọ̀tì, ìwọ má wọ̀rí.
Ṣé kò sí?
Ẹ wá jókòó, wá jókòó. Ọ̀rọ̀ tìyá sọ́mọ òun ni mo wá bẹ́ẹ̀ sọ. Ìwọ náà mọ̀ pé mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ mi ni. O mọ̀ bẹ́ẹ̀. O rí pé ọwọ́ ìyá ni mo nà sí ẹ. Torí pé ìyàwó tó dáa nìwọ náà lọ́ọ̀dẹ̀ mi. Àmọ́ nǹkan ni mo fẹ́ kó yé ẹ wípé àpọ́nlé ò sí fọ́ba tí ò bá lárẹ̀mọ. Àpọ́nlé ò dẹ̀ sí fólorì tí ò bímọ. Gbogbo téèyàn wáyé wá ṣe láyé yìí, ọmọ ní kókó. Mi ò lè rájú mi lẹ́ẹ̀kejì kí tàlùbọ̀ kó wọ̀. Àbí mo rí wípé ó ti ń pẹ́ jù ni?
Mo mọ̀. Àwa náà à ń gbàdúrà mọ́.
Èmi náà sọ pé gbìyànjú. Mi ò lẹ́ gbàdúrà. Èmi gan náà gbàdúrà. Àmọ́ bí mo bá ṣe ń gbé ọmọ Fọlájọmí jó, òun náà ló yẹ kí n máa gbé ọmọ Díẹ̀kọ́lá náà jó. Àbí wo mọ̀ wípé yẹn ló fi lè dùn ni? Èmi fẹ́ gbọ́ ọmọ ọmọ tèmi jó o. Mo fẹ́ gbọ́ ọmọ ọmọ tèmi jó.
Ẹ má bínú ma. Mo àwa náà wá bá ṣe máa speed things up tí gbogbo ẹ̀ máa níyànjú. Ẹ má bínú ma.
Mi ì bínú. Mò ń là ẹ́ lóye ni. Kẹ̀ ṣe kíákíá. Ọ̀rọ̀ slow motion sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ kéèyàn ṣe pápápá ni.
Lọ́jọ́ tá bá kú, ọmọ ni yóò sìn wá o. Lọ́jọ́ tá bá kú, ọmọ ni yóò sìn wá o. Bíná bá kú, àfẹ́rú bójú.
Kí ló tẹ̀lé ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí Níníọlá? Tẹ̀ ń bu ẹ kò lóyún, kò ṣe kinní kan. Ṣé òun ló ń ṣọmọ ni? Ọlọ́run ló ń ṣọmọ náà, ẹ fa ọmọ ọlọ́mọ lẹ̀ náà, ẹ dẹ̀ lọ́ ń ní lára. Kí ló dé?
Ṣọ́rọ̀ tí mo sọ ò dáa ni? Ṣé ó ní mo sọ̀rọ̀ kọjá ẹnu mi ni?
Nǹkan tẹ́ sọ ò dáa. Nǹkan tẹ́ sọ ò dáa. Tó bá jẹ́ ọmọ tí yín níṣẹ́ lè máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Òun kọ́ ló ń ṣọmọ náà, tó bá tó àsìkò tọ́lọ́run fẹ́ fún wọn lóyún, á fún wọn lóyún. Ẹ dẹ̀ mọ̀ o, ẹ mọ iye oyún tọmọ yẹn ti ṣẹ́ kó tó di level yìí. Ẹ dẹ̀ mọ̀ fẹ́mi fúnra mi gan, ẹ mọ̀ kó pẹ́ kí n tó kémi àti àwọn mi tó lóyún ká tó bímọ. Ẹ fi wọ́n lẹ̀ náà, tó bá tó àsìkò tọ́lọ́run fẹ́ fún wọn lọ́mọ, á fún wọn lọ́mọ náà, kẹ́yìn ni wọ́n lára náà. Ẹ jẹ́ kọ́kàn ẹ balẹ̀ kínú ẹ dùn, ẹni tí ọkàn ẹ bá balẹ̀ tínú ẹ bá dùn ló máa róyún gbé sínú wọn. Kẹfẹ́ àwọn ọmọ méjì lẹ̀ o.
Kò burú, mo ti gbọ́. Mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Àmọ́ èyí tí mo sọ yìí, mo kúkú ti sọ náà. Ṣé torí ẹ̀ ló ṣe wá kójú sókè?
Mi ò kojú sókè, wàhálà yín ti pọ̀ jù. Tí wọ́n bá ń dàgbà, ó máa ń yógun jà ní kí ló dé? Ní àwọn ọmọ ọlọ́mọ lára, ẹ fi wọ́n lẹ̀ náà.
A ló ti tó. Mo ní mo ti gbọ́. Aṣáàdẹ̀ ti sọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ṣòro ọ̀rọ̀ travelling kò ń ṣe nǹkan tá a ṣe rò ó ń sìn. Tèmi àti ìyá yìí ti ń plan ẹ̀ sìn, kò ń ṣọ̀rọ̀ 7 months. A ti mú date, a ti plan, a ti ṣe everything kí n tó realize pé period wedding ẹ̀ ni. Ẹ ó sọ fún mi, àwọn nǹkan tí èèyàn ń rò pọ̀, ó mọ gbogbo wàhálà tèmi náà go through látijọ́ yìí gbogbo ẹ̀ ṣé yẹ. Má worry, má worry, mo ní account details ẹ lọ́wọ́. Máa fún ẹ, ṣebí mi mo promise ẹ. Má worry, má worry.
Congratulations in advance. Wọ́n náà dọ́kọ ìyàwó nìyẹn o. Alright, o ṣé gan. Thanks for your understanding. O ṣé. Ọlọ́run á ṣe yín lórí ara yín kalẹ̀. Thank you.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ó tutù? Ṣé okay? Ṣé ó tutù?
Ah! Ó ti pẹ́ nù fíríjì.
Báwo wá ni? Ṣé ìyàwó ló kù báyìí sìn?
Ẹ́ ìyàwó bíi bó? Abẹ́mọ̀ gbẹlẹ́gbọ̀n àgbà kí ni fi ìyàwó ti pẹ̀lú gbogbo ibi tọ́rọ̀ mi dé dúró yìí? Ibi ọ̀rọ̀ mi dé dúró lónìí níwà sọ pé èmi o, mo fẹ́ fẹ́ yàwó. Ṣé iṣẹ́ nǹkan là nǹkan tá a ti kọ̀yànjú yìí? Ọ̀gá mi tó wá ń ṣe pàbàbàrì kan nísìn, wọ́n wá lọ gbé bùkátà jàǹrà lé lórí. Wọ́n ní kémi èmi ò kí n lọ rí odidi kámẹ́rà. Wọ́n ti ẹni bẹ̀rẹ̀ látòrí fíláàṣì àbí kí n lọ rí ra bátìrì kí n mọ fi sí pamọ́. Ẹ̀yin yóò dá bùkátà tí mo wà nísìn, mo ti fẹ́ ronú pa débi pé owó kámẹ́rà bó mo ti fẹ́ ṣe òun ló gbé mi débi nísìn. Ẹ dákun tí n bá lẹ́ni tí mo fẹ́ wá sunkún bá ń kọ́, ṣé ń lọ lè jalè ra kámẹ́rà ni?
Ọlọ́run ò ní jẹ́ ká ayọ̀ wa bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ ká ayọ̀ wa bàjẹ́. Èló wà ní kámẹ́rà tẹ́lẹ̀ fẹ́ rà yẹn?
Ah, kámẹ́rà mọ̀ sí nǹkan tí èèyàn lè sọ pé èèyàn fẹ́ lọ bínú lọ rà. Tí èèyàn bá fẹ́ ra kámẹ́rà tó dáa tó gbádùn bíi 200,000.
Ah ah, ẹ̀ẹ́dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run. 200,000 báwo? Ṣebí 150 lẹ pé kámẹ́rà fún mi.
Ah ah, ibi bíbí yín náà àjọmọ́ tí ìlú ìjọ ń sọ lórí subsidy àti reception. Tá a bá sọ pé iye báyìí náà ń ta kinní lónìí tí ó bá fi dọ́là ṣéǹjì rẹ̀ lè ti yàtọ̀.
Subsidy gorí kámẹ́rà.
It's okay, it's alright, baby, it's fine, it's okay. Àti 150,000 àti 200,000. Kẹ́ tó lọ bí báyìí, màá fún yín ní ₦200,000.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọlọ́run ó bùkún yín, inú yóò dùn, ọkàn yóò tutù. Ẹ jẹ́ kí n fẹnu tó dùn kí n fi ṣàdúrà fún yín.
It's alright, darling.
Ó ti tó díẹ̀díẹ̀. Àmì.
Ẹ ọkọ mi, ó jàre. Ẹ ọkọ ẹ ńkọ́? Torí mo ti ń pe fóònù ẹ láti bí ijọ́ mẹ́ta, fóònù ẹ ò lọ. Kí ló ṣẹlẹ̀?
Mummy, ó ti travel.
Díẹ̀kọ́lá travel.
Ah, ó ti kò sọ fún yín pé òun travel.
Díẹ̀kọ́lá travel kò sọ fẹ́mi tí mo jẹ́ yẹ.
Ah ah. Ẹ má bínú mà, ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ yẹn bó ṣe máa ń pè impromptu ní most of àwọn calls tó máa ń receive lẹ́nu iṣẹ́. So gbà mí gan tí máa plan kó máa lo weekend, wọ́n kàn máa ṣàdédé pé ó dẹ̀ máa ní láti sáré lọ. Ẹ má bínú mà, bóyá ó fọ ọkàn ẹni, ẹ má bínú mà.
Kò sí wàhálà. Ó dáa náà. Èmi náà ti múra pé mo máa sùn. Ìgbà tó bá ṣàpè ẹ́ sórí aago, èmi á rí bá sọ̀rọ̀, àbí?
Ah, ó tiẹ̀ ti dáa. Cause èmi gan mo ti ń feel lonely, but ẹ ṣe dé báyìí. Ibo ni kí n máa gbé yín jáde? Ṣé máa ń jẹ kí ni mo lè gbé yín lọ jẹ? Ṣé máa ń jẹ Chinese rice? Ó ní restaurant kan tó ń ṣe open síbí báyìí.
Ló jẹ́ èmi ò mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ jẹ́ mi jẹ́.
Mo lè sọ oúnjẹ náà, mo lè sọ oúnjẹ fún yín ní oúnjẹ tó bá fẹ́ sè mo wà iṣu, mo lè gúnyán fún yín, bó ṣàmàlà ní.
Àmàlà yẹn gangan ló lè ṣe.
Mo ti mọ̀ kọ́ máa ọbẹ̀ wo lẹ máa fẹ́?
Ẹ̀fọ́ rírò ni.
Ẹ má wọ̀.
Àyànmọ́ mi o, kó má ṣe yí padà o. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà. Bẹ̀kún padà lẹ́kan, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún padà lẹ́kan o, ayọ̀ ni kí n fi ká.
Ẹ wò ká tó mú ọ̀gá ọ̀rọ̀ wà tí mo fẹ́ sọ fún yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ní kú o. Àmín. Wọn ò ní wà yín tì. Àmín. Wọn ò ní fi yín pa àwọn òbí yín lẹ́kún. Gbogbo ìgbà tí n bá rí yín báyìí inú mi máa ń dùn. Gbogbo tí ó wà bá inú mi jẹ́ nínú ìgbésí ayé yín, Ọlọ́run ní gbé bá yín. Àmín. Ọ̀gá mo fọ́ fún yín o. Ọ̀gá ẹ ní fúnṣọ o. Ẹ̀yin ní photographer tí gbẹ̀yàn lọ company tá a sì ya fọ́tò tá a gbó tá a mọ̀ bá ti wà lọ. Kò sẹ́jọ́. Ìgbà tèmi náà ti ń bẹ lọ́hùn pé tí n bá dàgbà ìdí fọ́tò mo fẹ́ hẹ́ndì kàrí àtọ̀dọ̀ tèmi sí o ni mo ti ń bẹ lọ́hùn pé Ọlọ́hun tí n bá padà ya fọ́tò láyé mi mọ́jọ́ jẹ́ passport 120, mọ́jọ́ jẹ́ pé bóyá òkú kan ti kú tipẹ́tipẹ́ wọ́n á ní kí wọ́n lọ yà mọ́ cemetery. Àwọn fọ́tò tí ò ní láárí, àwọn fọ́tò tí ò ní gbẹ̀yàn débi ire, Ọlọ́run má jẹ́ ń yà, Ọlọ́run sì gbé mi dọ́dọ̀ yín, àdúrà mi sì ń gbà. Ẹ wá gbọ́ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé tí n bá ti wá dàgbà tẹ́ ẹ ti fi mílẹ̀ tí mo ṣe graduation, ipò tẹ́ ẹ wà yìí Ń lèmi náà fẹ́ wà, tàbí kí n tiẹ̀ tún lọ mọ ìyá àwọn president, àwọn governor. Ẹ dákun, ẹ bá ń fi sínú àdúrà, especially ọjọ́ graduation. Ẹ dákun.
Sórí ó ní nǹkan tí mo notice nípa ẹ̀.
Kí ni sà?
Ó ti sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n ẹni tó bá ti ń sọ̀rọ̀ ju iṣẹ́ tó wá kọ́ lọ, kọ́lọ̀ ń jọ padà mọ́ṣẹ́ last last ni. Kí ló ń ṣe ẹ́? Lẹ́sìn náà fi jó ẹnu ẹni. Wo, mo fún ẹ from now to next week. Gbogbo nǹkan tí mo ní kó rà àti gbogbo nǹkan tí mo ní kó ṣe, tó o bá fi lè turn up, o ò kọ́ṣẹ́ lọ́wọ́ mi mọ́.
Ah, lọ́run jẹ́ àríkà.
And that is our side. Mi ò lọ sọ́fíìsì nísìnyí, so wàá máa lọ sọ́fíìsì. Tó bá dé ọ́fíìsì, kò sínú drawer, wàá rí flash kan bẹ́ẹ̀.
Flash.
Nínú flash yẹn, wàá rí family picture kan dẹ̀ pẹ̀lú personal picture. The family picture printed sí 8/10, then the personal, I think 10/12.
Kò sí wàhálà, wọ́n ṣe.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé wọn pé méjì méjì lọ́lọ́run dáyàn. Ìgbà míì máa rí yẹn, máa be like, ah ah, really? Wọ́n bóyá jọra wọn, cause kò ní sí nǹkan kan tẹ́ fi máa differentiate wọn.
Sórí àwọn tó ń sọ̀rọ̀ nípa love àti trust tán láwọn méjèèjì jọ ń gé ni, bóyá kí n sọ pé wọ́n sì ń right. Torí tí yóò bá sàsọ́lẹ̀ tí wọ́n ní sìn, ọ̀rọ̀ tó ń sọ, èmi ò ní believe pé love ní sáàkiri tó fi ń trust ọkọ rẹ̀ báyìí. Nígbà tó ń disagree ní ìsìn pé kì í sọkọ rẹ̀ mórí, ṣé bá mi mo wá rí inú fọ́tò tán ní ká wá ṣe pixmis fún ni.
Bọ́ ọkọ mi kọ ẹ ṣáà ní ọkọ mi jù mí lọ.
Ó dáa, mo gbà pé mo ọkọ rẹ̀ jù ọ lọ, àmọ́ ìyàtọ̀ tó wà láàrin 1 àti 7 ní ìsìn mi ò dá mọ̀. Ó dáa, èmi ti gbà pé mi ò ní làákàyè. Mo ti gbà pọ́kọ́ lọ́ mi ò pé.
Ẹ wò ẹ wò, ẹ má jà rojọ́ jù lórí ẹ. Ọkọ mi kò lè rí. Ṣé mo mú tí màá mú ọkọ mi tì?
Ẹjọ́ tó fi arójù náà ni ó jẹ́ kó rí àlàmì nǹkan tí mò ń sọ níyà yìí. Ní kíní.
Àbí díẹ̀ kọ́lá tí ó ní kọ́lá ò ṣe gbogbo nonsense yẹn.
Tari. Tari. Tó rà sọ̀rọ̀ nísìn, òun sọ fún wa pé àwa ìlú olójú kan láti wá o, àríran wa nílàkàyè, ọpọlọ wa ti fọ́, àmọ́ tá à ń ṣe o. Ta ló ń wò yìí?
Ẹni yìí fẹ́ jọ díẹ̀ kọ́lá gan-an.
Ẹni ìjọ díẹ̀ kọ́lá àbí díẹ̀ kọ́lá ọkọ rẹ̀ gangan? Ọmọ tó ń wò ìlọmọ tán bí síta tó fẹ́ ṣe bẹ́ẹ̀dì tán torí rẹ̀ mú fọ́tò wá. Mọ́tànra rẹ̀.
Ẹ dúró náà. Ta ni ọmọ tí wọ́n gbé dání?
Ọmọ tán gbé dání lọmọ tán bí ta. Lèmi wá fọ́ sára pé àà, ọkọ àbúrò tọ̀dọ̀ tèmi rèé. Ṣé ń wà aráṣìírí burúkú báyìí nílé sọ fún ọ? Ebi wọ́n ló gbé mi débẹ̀. Tán bá ń ka iye àwọn tó gbé mi débi ayọ̀ mi, ìwọ náà wà nù wọn. Ṣé bí wọ́n ló ra kámẹ́rà fún mi pé kí n máa fi ya fọ́tò, láptọ̀pù yóò sẹ́yìn rẹ̀. Ń wà rírun nǹkan báyìí wà fi bò fún ọ.
Ẹ lè ní wọ́n fẹ́ ṣe birthday fọmọ.
Ọmọ iná fẹ́ ṣe bẹ́ẹ̀dì fún tán fi ní ká sí fọ́tò family fún àwọn ká ṣe sínú fírèmù kó tóbi.
Ni wọ́n fẹ́ ṣe birthday.
Wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀dì, gbogbo nǹkan tó bá fẹ́ mọ̀ nípa àwọn gbogbo nǹkan ní burúkú tó ń wò yìí, gbogbo ẹ̀ ní sọ fún ọ.
Wọ́n fẹ́ ṣe birthday ọmọ yìí.
Wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀dì fún.
Ẹ̀dẹ̀ mọ́lé tán gbé.
Kò sí nǹkan kan tó fẹ́ mọ̀ nípa àwọn tó ń wo yìí ní ìsìn tí ì ní fi hàn. Bẹ́ẹ̀dì, ibi tí wọ́n ti fẹ́ ṣe bẹ́ẹ̀dì mọ̀ mọ́. Orúkọ ìyàwó a ní lọ́dọ̀ wa, orúkọ ọmọ a ní lọ́dọ̀ wa, torí láti ti gbogbo design fọ́tò tí wọ́n lò lọ́jọ́ bẹ́ẹ̀dì. Àdírẹ́sì wọn, ibi tá ti lọ yà fọ́tò ní kódà ń bẹ lọ́fíìsì wa. Níní ọlá, Níní ọlá, èmi ò fẹ́ gbogbo eléyìí tó ń ṣe ní ìsìn o. Mi ò ní fẹ́ kọ́ bara jẹ́ o. Nígbà tí mo inú àṣírí mẹ́wàá tí mo sọ ẹyọ kan fún ọ tó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, tí bá yẹ pé náà mo sọ fún ọ ní ìsìn kan, èmi ò sọ lè fún ọ kí inú rẹ lè bàa bàjẹ́ àbí kí kò lè mọ ronú tàbí kò máa jẹsẹ̀ mọ́lẹ̀ o. Níní ọlá, èyí tí mò ń sọ fún ọ, mi ò fẹ́ kó fi ronú o. Níní ọlá ò lè wà mí báyìí. Àbí kò sáà ní nǹkan tí bàbá tiwa náà ti fún ìyá wa ni.
Daddy rẹ̀, jẹ́ ká lọ.
Kí lẹ wá ń ṣe nílé látẹ̀ nǹkan?
Ẹ mo ń try láti sọ̀rọ̀. My son, jẹ́ kí n kí ọmọ mi. You're right. Kí ló ṣe fún ọmọ mi?
Kí ló ṣe? Kò sí nǹkan kan, mi ò ṣe nǹkan kan fún un.
What is wrong with you? Nothing. But why are you not smiling? Come. Do you realize today is your birthday?
Yes, I know.
Bẹ́ra rẹ̀ o kó tó dání lóró. Sọ̀kò fúnra rẹ̀ o kó tó dọ́mọ ẹyẹ lóró. Ìbọn ọmọ lọ́mọ ló ṣe ń rán níṣẹ́ dé tòrútòrú. Wàdà bẹ́ra rẹ̀ o kò bó ti rí náà.
Lọ́mọ kékeré ara mi, kí n tún ṣẹ́ oyún eléyìí. Ah, kò lè possible. Mi ò ṣe.
Nígbà tó kọ ẹ ṣàlàyé fún mi náà, èmi náà fárígà, mo yarí mo lọ́wọ́, mo ní kí ló dé, kí ló fẹ́ fa gbogbo wọn yẹn? Àmọ́ gbà tẹ́mi gan pàápàá rántí ohun tó wà lẹ́yìn ẹ̀, mo rí wípé ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ.
That is it. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ojú èjì lọ. Kí gangan ló wà lẹ́yìn ọ̀fà? Mo fẹ́ mọ̀ ìdí ọ̀rọ̀. Kí gangan nǹkan tó dé, kí gangan ló fẹ́ ṣẹlẹ̀, kí ló máa ṣẹlẹ̀, kí why you people doing all these things? Why? I'm confused. Ah.
Níníọlá, sórí ohun tó wà lẹ́yìn ẹ̀ ó pọ̀ gan. Ọkọ ẹ̀ tó ń wò yìí nílé bàbá tó bí wọn lọ́mọ, àbúrò gbọ́dọ̀ síwájú ẹ̀gbọ́n ẹ̀ bímọ sáyé. Ah, èèwọ̀ ni.
Èèwọ̀.
Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èlùbọ́ á kù jáde lẹ́nu àparò, àwòdì á fi ọmọ adìẹ sílẹ̀, á máa gbé odindi ẹni ni. Ah, ara sán, ìjì pàápàá já. Ẹ́ Ọlọ́run má jẹ́ fojú sunkún ẹ̀, má jẹ́ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà, má jẹ́ irógun àkúfà nínú ilé yìí. Wàhálà gidi ni.
But mummy, mummy, oyún ẹlẹ́kẹrin tí mo máa ṣẹ́ fún Díẹ̀kọ́lá lélẹ̀. Mummy, oyún ẹlẹ́kẹrin lélẹ̀ náà. Oyún ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ṣẹ́ fún nígbà tá a wà ní school. And ìgbà yẹn it was because we weren't ready. But now we are married. Why tó ṣe tí mo máa ṣẹ́ oyún? Àwọn ọmọ mi là ń pa yìí. You guys are just killing my babies, our babies.
Wo, fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà.
Ọmọ yẹn kọ́ lèmi náà nà ó. Ẹ kò lè máa pa ọmọ mi just like that. It's not fair.
Ṣòrí jẹ́ sọ kinní kan fún ẹ. Nígbà tí eléyìí bá kú ńbẹ̀, kó tó di pé mi máa dúró, ẹ̀gbọ́n tí ẹ̀ náà àti bímọ, kò ní sí wàhálà mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo mọ̀ pé you know I love you.
Ah, ah, ah.
Mi ì dẹ̀ fẹ́ kí fojú sunkún ẹ̀. Èèyàn gbọ́dọ̀ nírú ẹ̀ báyìí kó ní kó sọnù mọ́ òun lọ́wọ́. Ó mọ̀ pé ọmọ dáadáa ni ẹ́, ìmọ̀ ọmọ ni mo dẹ̀ mú ẹ.
No, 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 not again. Not again, not again.
Lẹ́yìn eléyìí kò sí nǹkan kan mọ́. Àdúrà àti gbà lórí ẹ̀gbọ́n tiẹ̀ náà.
No, no,
Ó ti tó ló ń bẹ̀ yìí. Gbọ́dọ̀ nínú èyí tó ní kó sọnù mọ́ òun lọ́wọ́. Tó.
Àmọ́ ohun àbáṣe là ó gbà. Òwú fọ̀rọ̀ ṣírò ara rẹ̀ wò. Ṣábí amọ̀lẹ́yìn àbábí àgbà. A ò pé kẹ́ sọ àṣà nù o. A ò pé kẹ́ sọ ṣẹ̀ṣẹ̀ nù o. Ṣùgbọ́n àṣà tí ń pani
Ó ga o, ó ga gan-an o. But ẹ gbọ́ ná, ṣé Díẹ̀kọ́lá lè bímọ síta kó má lè jẹ́ kí n mọ̀? Àbí mò ń lálàá ni? Àwọn ọkùnrin ò mà lọ́rùn o.
Baby. Ah. Kí ló dé o sùn ni? Mo sunkún ni.
Díẹ̀kọ́lá.
O sùn ni.
Oorun ò kùn mí, oorun ò wá.
No, why are you crying? I'm so weak. What happened?
Díẹ̀kọ́lá.
Kí ló ṣe?
Ẹ̀rù ń bà mí.
Scared about what? Ṣé mo ṣe tẹ́lẹ̀ ni? Ṣé ó ní nǹkan kan tí mo ṣe fún ẹ ni? Ẹ́?
Àti bímọ. And tó bá ti dé stage kan, ntí àwọn family ẹ̀ màmá wa máa kí wa lemọ́lemọ́. Wọ́n máa fara fojú sọ fún ẹ pé ó ti tó time tó máa fẹ́yàwó mi. Tó bá dé ti fẹ́yàwó mi, tó bá ti bímọ fún ẹ, Díẹ̀kọ́lá tèmi ti gbé.
Èmi? Èmi? Ah, ó disappoint me. I'm telling you, ó disappoint me gidigidi gan ni. Dúró náà. Ṣé o mọ iye ọdún tí èmi àti ẹ ti ń bá bọ̀ ṣá? Ẹ́? Àtìgbà tèmi àti ẹ ti ń fẹ́ra wa láti school. Ṣé o ká obìnrin kankan mọ́ mi lọ́wọ́ rí yàtọ̀ sí wọ? Then why tó ṣe wá ń ronú bẹ́ẹ̀? Ọmọ aṣọ tí wọ́n ní nobody can dictate for me. This is my house. This is my own home. This is my family. You are my family. You are my first priority. You understand? So nǹkan tèmi àti ẹ bá jọ sọ, òun ni ó jọ wà láàárín mi àti ẹ. Nobody can come to my house and be telling me wípé okay, nǹkan báyìí ni màá ṣe. No, I'm not gonna take it. I am not gonna take it. Èmi Ọlọ́run ní jẹ́ rí nǹkan tó máa sọ pé mo fẹ́ fẹ́ àwọ̀ mi. Ọjọ́ tí bá ọjọ́ kíjọ́ tí n bá kàn fẹ́ gbìyànjú ẹ, mi ò tí ṣe o, kí Ọlọ́run kó mẹ́mí mi lọ, kó pa mí, kó pa mí, mi tiẹ̀ fẹ́ mi ò fẹ́ exist. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ mi ò like ẹ. Yes, mo sọ tinútinú ni now.
Má ṣe pé nǹkan tó yẹ.
Ah, má ṣe pé o. Ah, kí ni gbogbo yẹn náà? You be crying every time. You be crying every time. You know I hate seeing you crying. I don't like it when you cry.
It's okay, I'm sorry.
It gives me high, high, high blood pressure. Ah, ó fẹ́ pa mí kékeré ni, wàá dẹ̀ máa sunkún, wàá máa sunkún kí ni gbogbo ilé ọjọ́ ọ̀la fẹ́ ṣe gbogbo ilé ìdàgbọ̀.
Sorry.
Ah, mi ò like ẹ, mi ò like, má máa fà àwọn nǹkan bẹ́ẹ̀ bá mi ṣe rárá rárá.
It's okay, I'm sorry.
Gbogbo apá mi ló ti gáàsì. Má tẹ́jú. Filẹ̀ filẹ̀, àwọn orí just sleep, let me sleep.
Will you just stop it already? Abẹ́rẹ́ nǹkan wọ́n tún ṣe pé kò tiẹ̀. Àwọn ọkùnrin ya wèrè gan-an. Ọbọ̀lórí burúkú ni Díẹ̀kọ́lá ni. Ah, ó ti wá yé mi báyìí. Ojú mẹ́ta òjòjú ẹni. Kò burú. Alátiṣe mi, á máa ti ṣe ara ẹ̀.
Ìwúrí ò sí fún olórí tó wà láàfin tí ò rọ́mọ gbẹ́jọ́. I mean, ọjọ́ tí ń lọ lórí ẹ̀. Ìdùnnú obìnrin dẹ̀ ní pé kó wà nílé ọkọ, kó gbọ́mọ jó, kó finú ṣoyún báyìí, kó fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ṣé bó ṣe máa máa wò náà nìyí tó ní finú ṣoyún, tó ní fẹ̀yìn gbọ́mọ pọ̀n nínú ilé ọkọ ẹ̀? Ẹ́ tó bá jẹ́ pé ti medical work, bóyá kẹ nọsẹ̀ síta, kẹ ló ti bílẹ̀.
Ọ̀rẹ́ mi, o understand o. Ṣé o rò pé ìdùnnú mi náà ni pé mi wà ní ọkọ mi ò bímọ ni? Èmi àti Díẹ̀kọ́lá dẹ̀ ń try, à ń gbìyànjú. Adìyẹ ń tiraka. Fẹ́dẹ̀ ẹlẹ́ fi mọ̀ pé ó ń sweat. À ń try, bó kí la fẹ́ bọ́ lọ́n fà? Ó máa dúró nǹkan tí mo ti jẹ, àwọn ibi tá a ti lọ, oríṣiríṣi nǹkan bọ́. Mo kò lè yé ẹ.
Níní ọ̀la, ìgbìyànjú ẹ̀ ò tó o. Ìgbìyànjú ẹ̀ ò tó o. Because tó bá tó ni ó yẹ ká ti rí i. Bẹ́ẹ̀ ni, èyí tó ń gbìyànjú tá a rí ẹ, ó bí ìgbà tó ṣe kankan ni.
Kò yẹ.
Tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ ló ń gbìyànjú tí ò work out, ẹ bóyá Ọlọ́run kan yín pọ̀ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, fọkọ ẹ sílẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ilé ayé yìí náà láti bá tí ọkọ àti ìyàwó tó ń fẹ́ra wọn fọ́dún 10. Àdá, àdá, àbí, àní tí ò dẹ̀ ṣẹlẹ̀. At the end of the day, mutual agreement lọ́jọ́ ní. Ọkọ tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀, ìyàwó náà tẹ̀síwájú nínú ìrìn àjò ẹ̀. Láìpẹ́ láì jìnnà báyìí, ọkọ rẹ̀ nìkan fún lóyún. Kò tóṣù 3 tí obìnrin yẹn náà tó ti pàdé ọkùnrin míì tí yẹn náà ti lóyún. So olúbóyá lòun ò kàn pé ẹ jẹra yín lọ́mọ ni.
Màá ṣe fọkọ mi sílẹ̀ fọ péré kíni? Ah, ṣé mo gbà tá a ti ń bọ̀ ṣá? Báwo mo ṣe máa, irú kí ni wọn náà tún sọ yìí? Báwo mo ṣe máa fọkọ mi sílẹ̀? Ta ni mo ṣe fẹ́ pàdé sí tó máa dàbí Díẹ̀kọ́lá? You don't understand. Like, I'm not that kind of person. I can't.
Ó dà pé ìfẹ́ yẹn ó ń gbóná lára ẹ̀. Èmi náà dẹ̀ understand quite well.
Because ìwọ àtọkọ ẹ̀ ó ti pẹ́ tẹ́ tíjọ bẹ̀rẹ̀. Tí o bá fẹ́ kí ibùjókòó yìí kó yẹ̀ ń di ẹ̀ Níní ọlá, nọ́ọ̀sẹ̀ síta. Ilé ayé náà láti bá yẹn náà. Wo 70% of àkọ́bí ọmọ tó ń wà nínú ilé, ọmọ àlè ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ó wà ládùúgbò mi dáadáa. Kódà tí bá dárúkọ ẹ̀ wàá mọ̀, àmọ́ mo forúkọ bò láṣìírí. Tó bá ti lọ gbẹ́yọ̀ kan yẹn ń ta, ọ̀nà ti ṣí, ọ̀nà ti là nìyẹn. Èyí tó kù báyìí kó máa rọ fọ́kù ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí mi ò lè lajú mi lẹ̀ kí tálùbọ́ kó wọ̀ o. Ọjọ́ ti ń lọ, ọ̀rẹ́ wa náà dẹ̀ kí n ṣànà. Mi dẹ̀ lè wú mi lè rí ẹ kí n má bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ilé obìnrin ò ń pẹ́ ṣú o, Níní ọlá. Ilé obìnrin ò ń pẹ́ ṣú, má dẹ̀ jẹ́ kí tiẹ̀ gbé inú ilé ọkọ ẹ̀.
Mi ò lè fi Díẹ̀kọ́lá sílẹ̀.
Ó dìgbà tí Díẹ̀kọ́lá bá fi ẹ́ sílẹ̀. Ó ti dáná. Èṣù ẹ̀ṣẹ̀ oníyà yín o.
Baby, come on. I don't like this mood. Why are you so worried?
I'm sorry, it's just that I'm going to miss you.
Of course I'm gonna miss you too. Tí o bá ṣe ń pé ọ̀rọ̀ ṣe, ó ṣàmú bọ́gà mi ṣe máa ń ṣe. Kò yẹ kí n lọ sí trip yẹn, but I just have to go. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé iṣẹ́ ni òògùn ìṣẹ́.
Wọ́n mi sọ pé múra sí iṣẹ́ rẹ̀ ọ̀rẹ́.
Iṣẹ́ la fi ń dẹni gíga.
Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́.
Kí bàbá rẹ̀ lè ṣe lẹ́kàn.
Bó o gbójúlé wọn.
Ah, ẹ̀tẹ́ nìyẹn.
Ó fọkàn bó tẹ́ tán.
Ó tẹ́ tán. Ó fọ́nbù. Ìyá jẹ orí ẹ̀. Sit down. I'm missing you already, baby. I'm missing you already.
Oh yeah.
Bye, baby.
Bye.
Beautiful. So beautiful. Ojú ro mi, kò wí kí fẹ́ sílẹ̀. Bye now.
Díẹ̀kọ́lá, ìgbà wo ló dé bíbá yín sìn tó tún ló fẹ́ máa lọ? Tá bá ní kó wá sílé, òun ò ní wá sílé, kó wá wò mí àtọmọ. Á tún ká ẹ lọ́dọ̀ mọ́mì sìn. Ìgbà mélòó láti lò ń bẹ̀, ó tún ló fẹ́ máa lọ.
Ó máa ṣe sùúrù ni o. Tí ẹ ń sìn, ó máa ṣe sùúrù ni because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sùúrù ló gbà.
Mọ́mì, mọ́mì, ẹ bá mi dá sí i.
Ẹ wo gbogbo ẹgbà sùúrù bó ṣe sọ. Sùúrù ló máa ṣe. Sùúrù tó lọ́jọ́ ni. Kò sí iye ìgbà mọ́. Wò má jẹ́ kẹ́rù bẹ́ẹ̀ o. Ah, ó yẹ kínú ẹ̀ máa dùn ni. Ìwọ ló lọ́kọ̀, ọlọ́mọ ló lọ́kọ̀. Òun tó wà léyẹ tí òbí mọ òun ló níṣòro. Ẹ́ òun ló níṣòro tiẹ̀. Ta ni? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe? Kí ló wá wá?
Màámi, màámi, ẹ ní sùúrù.
Fílẹ̀, ó wá yọ tójú ẹ̀ kú ò, àbí? O dẹ̀ ti rí, o ti rí ohun tó wá rí náà, kí ló wá fẹ́ ṣe? Ẹ́ oní kó lè sá, ó sá, oní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀, kí ló tún wá fẹ́ kó ṣe? Aláyọ̀jú rọ̀.
Màmá,
Ọmọ.
ẹ láyà gan.
Kí ló fẹ́ bà mí lẹ́rù? Jọ kí ni ó fẹ́ bà mí lẹ́rù?
Ṣé Díẹ̀kọ́lá, ọmọ ènìyàn.
Màámi.
Màmá, ṣe rántí ọjọ́ tẹ wá sílé mi tẹ wá ń bẹ̀ mí? Ṣe rántí àdúró oyún tí mo sọ pé mo ti ṣẹ́ fún ọmọ yín? Síbẹ̀síbẹ̀ tẹ tún bẹ̀ mí pé kí n ṣẹ́ oyún fún ọmọ yín. Màmá, ṣé tó bá yẹ pé ẹ̀yin ni ẹbí mi, ṣé ẹ máa gbà kí ọkùnrin kan kó ṣe mí báyìí?
Kí nìyẹn ṣe? Ayé ń ṣerú ẹ̀, kò sí tójú òrìrí, kí ló wá kù?
Ẹ tún pe ọmọ yín wá sílé. Ẹ ṣètò ìyàwó mi fún. Díẹ̀kọ́lá, look at your son. Ó ti dàgbà gan-an.
Ó ti dàgbà, ṣé ó fẹ́ kó dàgbà ni?
Ah, màmá ẹ ti ẹ try gan, ẹ try. Àǹtí, ẹ wo ọmọ yẹn dáadáa. Ẹ ò ní jèrè ọmọ yẹn.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà?
Ó ti ẹ̀wọ̀n pé ọmọ kékeré nílé òde ṣépè fún ọmọ kékeré bẹ́ẹ̀, ó nídìí ẹ̀ láti máa ṣépè. Tàbá ní issue, ayé ká settle amicably ní innocent boy lọmọ yìí náà ó.
Kò yẹ kó ṣe mami, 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 jọ́ torí Ọlọ́run.
Màmá.
Má yìnbọn yẹn, jọ, jọ, jọ.
Màmá, bí mo ṣe respect yín tó, bí mo ṣe tí ojú yín tó,
You know I love you.
kò sí nǹkan tẹ́ gbà tí lọ́wọ́ mi. Lẹ́yìn ìgbà tẹ́ sọ mí dàpẹ̀rẹ̀ àjàṣe, ẹ tún máa wálé wa. Màmá máa sọ jẹ́ fún yín. Ẹ màmá máa fọ̀rọ̀ wí ọ̀rọ̀ fi pè mí lágọ̀. Màmá máa bomi fún yín. Màmá, ṣé tó bá yẹ pé ẹ̀yin lẹ bí mi, ṣé máa sọ mí ní báyìí? Ẹ ń ṣe abiyamọ, ìkà ni yín.
Ìjọba yìnbọn yẹn jọ.
Ìkà ni.
Mami! Mami!
Ìyàwó ẹlẹ́sẹ̀. Ẹjọ́, ẹjọ́, ẹjọ́. Ẹ pẹ̀lẹ́ o.
Sọ̀kò fúnra rẹ̀ o,
Ẹ̀yin bẹ́ fọ̀nà lábàtà. Ẹ̀yọ̀ bẹ́ẹ̀ tí.
dọ́mọ ẹyẹ lóró.
Ẹ rò pé mi ló mú kún àbí.
Ìbọn ọmọ lọ́mọ ló ṣe dé tòrútòrú.
Tí lẹ́jọ́ tí mo fẹ́ bá yín rò.
Nílọ́lá, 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 ò lè jó torí Ọlọ́run, ò lè jó torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀.
Díẹ̀kọ́lá, Díẹ̀kọ́lá, sọ́kọ́ mọ ẹ̀kọ́ kúrò lẹ́gbẹ̀ẹ́.
Bó ti rí náà.
Mami ló ní gbọ́ ayé. Kó lẹ́gbẹ̀ẹ́ mi, kó lẹ́gbẹ̀ẹ́ mi, kó lẹ́gbẹ̀ẹ́ mi, kó lẹ́gbẹ̀ẹ́ mi, jọ torí Ọlọ́run, ìyàwó mi, jọ torí Ọlọ́run, Ọlọ́run kò mi bẹ́ẹ̀.
Kó tó dọ́mọ ẹyẹ lóró. Ọmọ lọ́mọ ló ṣe ránṣẹ́ dé
Díẹ̀kọ́lá, why?
Nílọ́lá, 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 ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe.
tòrútòrú.
Pẹ̀lú gbogbo ìfẹ́ tí mo fún ọ.
Má ṣe bẹ́ẹ̀, you know how much I love you.
Díẹ̀kọ́lá.
Má yìnbọn ẹ̀ o, má yìnbọn ẹ̀ jọ. Ah! Ah!
Fọ̀rọ̀ ṣírò ara rẹ̀ wò. Ṣábí amọ̀lẹ́yìn àbábí àgbà.
Hands up! Your hands on your head.
A ò pé kẹsàn àṣà nù o.
Your hands on your head.
A ò pé kẹsàn ṣẹ̀ṣẹ̀ nù o. Ṣùgbọ́n àṣà tí ń panilẹ́kún.
Come out, come out.
Arábìnrin, a gbà wípé ọkọ ẹni díẹ̀ kan là ń tòótọ́. Ṣùgbọ́n kí ni nǹkan tó ṣe fún ẹ gan-an tó fi pa odindi ìdílé kan run?
O ò lè sọ̀rọ̀. No, o ò fẹ́ sọ̀rọ̀ àbí? So ó dìgbà tí bá tó plug iron fún ẹ kí n tó deal pẹ̀lú ẹ kó tó mọ̀ kó máa sọ̀rọ̀.
Adà kò dáhùn gbogbo nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Kí ló ṣe? What is this? Ṣé ìgbọ́n ọmọ yìí fẹ́ máa pretend?
So doctor, báwo ni?
Officer, woman tó wà bí wa yìí, she's 8 weeks pregnant.
8 weeks pregnant?
Yep.
Mo ti lóyún.
Yes, you are.
Ah, kò sí problem. Ẹ bá wa fún ní àwọn proper treatment tó bá need. Shit get.
Ẹ kò sí problem. Any other thing tí a bá tún need ẹ, máa contact yín.
Alright. Ẹ ṣé, doctor.
Mo ti fẹ́ máa lọ nìyẹn.
Hello.
Mo ti fẹ́ máa lọ.
But mo believe pé olówó máa bá mi ṣeré bí 3:34 ni now.
Téèyàn bá ní ẹ̀gún bàbá òun máa jó, tó bá dẹ̀ ní kò jọ mọ́ nǹkan.
But mo dẹ́rù pé tí ẹ máa bá mi ṣeré díẹ̀ kó tó di pé màmá lọ. O ti fẹ́ máa lọ́n tó tọ́ ni. Okay. Ìgbà 150.
Owó kí lélẹ̀?
Mo wò pé mo appreciate ẹ ni now.
Oh, don't get it twisted. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa yìí, kò ń ṣe pé inú mi dùn sí, àbí I wanted it to happen. Ọ̀rọ̀ ìjà ló dé torí ń dòwe, so ẹ má lọ máa rò síbọ̀ mi. And ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ kí anybody mọ̀ sí. Let it just stay between us.
Kí n fi ọkàn lọ síbò níbi tí báwo? But baby, mi ò kì í ṣe ọmọdé náà.
Àyànmọ́ mi o, kó má ṣe yí padà o. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà. Bẹ̀kún padà lẹ́kan, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún padà lẹ́kan o, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún, òòṣà òkè jọ̀wọ́ o. Má pa mí lẹ́kún o, nomi jẹ́ mi nù o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Bẹ̀kún pẹ́ dálẹ̀ kan o, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún pẹ́ dálẹ̀ kan, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún o, nu omijé mi nù bàbá. Má pa mí lẹ́kún mọ́, nu omijé mi nù. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà o. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà. Bẹ̀kún padà lẹ́kan, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún padà lẹ́kan o, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún, òòṣà òkè jọ̀wọ́ o. Má pa mí lẹ́kún o, nomi jẹ́ mi nù o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Àyànmọ́ mi kó má ṣe yí padà o. Bẹ̀kún pẹ́ dálẹ̀ kan o, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún pẹ́ dálẹ̀ kan, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún o, nu omijé mi nù bàbá. Má pa mí lẹ́kún mọ́, nu omijé mi nù. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà o. Àyànmọ́ mi o, kó má ṣe yí padà. Bẹ̀kún padà lẹ́kan, ayọ̀ ni kí n fi ká. Bẹ́kún padà lẹ́kan o, ayọ̀ ni kí n fi ká. Má pa mí lẹ́kún, òòṣà òkè jọ̀wọ́ o. Má pa mí lẹ́kún o, lómi jẹ́.
Èmi gan-an mọ̀ pé mo lóyún until tìgbà tí gbogbo kíní bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀.
Oh God.
And advice ọ̀rẹ́ mi ni mo tẹ̀lé. Ó ní kí n ná ẹsẹ̀ síta bóyá mo máa lóyún, because tó bá lọ fóbìnrin mi lóyún ta, tèmi máa gbé nílé ẹ̀ nìyẹn. And ó tó stage kan, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi nǹkan though they were unbelievable, but I felt bóyá kí n follow nǹkan tọ́rẹ́ mi sọ, kí tèmi má bàa gbé nílé. And I did. I did.
Niniola, you slept with another man.
Dear I slept with another woman.
Every promises, you broke them. Ṣùgbọ́n how many years that's it bẹ̀rẹ̀? We were dating even before we entered school. You were the first man I ever knew. And kò sí nǹkan tó bí mi rí tí mi ò ṣe fún ẹ. I gave you my heart, I gave you my body, I even gave you my children.
It's okay. It's alright. Please. It's alright. I take all the blames. Yes, I take everything. Oh my God.
Kò tiẹ̀ rò pé báwo mo ṣe máa feel. Your mom, wọ́n bẹ̀ ní short memory gan. Wọ́n ní láyà wọn wá sílé mi. Wọ́n sọ fún mi pé Kẹ́mi tètè bímọ. Wọ́n tó bẹ̀rẹ̀ sí ni máa pè mí lágàn. Wọ́n gbàgbé pé mo ti lóyún rí. And how many children, how many babies tí wọ́n ti ṣẹ́ just because of your useless taboos. This is like nǹkan táyé bá sọ̀yọ̀ tà lọ́nà fi máa búyàn náà. Ẹ̀wà ṣíṣe ọkọ̀ kan máa dúró ní kò sí nǹkan tí mo ṣe. Èèyàn lèmi náà nà.
It's okay. Who is the father of the fetus in your womb?
Dekola, I don't even know him. Ẹ̀kan ni mo pàdé ẹ̀ and I wasn't into him. I was just angry. I was just scared. I just wanted to try it. We didn't make love. We only had sex. And after that day, mo rí mọ́, mo wá, mo pé mo block number ẹ̀.
It's alright.
Sorry for all I've done. I will love you till the
Henceforth,
I'm sorry
I am the father of the baby.
I will love you till the end.
Yes. I'll be responsible for it. I'll take care of the baby. It's my biological child.
I share in your pain.
I'm sorry.
Put the blame on me.
I'm sorry.
Ìfẹ́ mi dákun, má ṣe bínú sí mi, ọkọ mi.